Mo rí gbogbo yín lẹ trend nígbà tí pilot tó ṣe fíìmù pẹ̀lú King Wasiu Ayinde. Mo rí pé gbogbo ẹ̀yin tẹ post ẹ̀ lẹ trend, lẹ ní love and like, lẹ rẹ́rìn-ín, inú yín dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ó dáa bẹ́ẹ̀. Eléyìí ni màá fi ṣẹ̀yìn o, gbogbo ẹ̀yin poster. Eléyìí tí èmi máa fi ṣẹ̀yìn ni pé ẹ rí pé ẹ̀ bá lórí péjì mi. Alákọ̀ọ́kọ́ náà, ìran mi nínú ìran tí mo ti jáde, a kì í fi ṣubú èèyàn gbéèyàn ṣe yẹ̀yẹ́, torí pé ẹni tó kàn ló mọ̀. Ipò ọ̀wọ̀ là ń bá àgbà. Bẹ́ẹ̀ ni, ipò ọ̀wọ̀ là ń bá àgbà. Pilot yẹn mọ Wàsíù Àyìndé, ó mọ K1 dáadáa, ó mọ K1 dáadáa. Tẹ bá fẹ́ gbọ́, kẹ́ máa gbọ́. Àwọn tó fẹ́ search cup Wàsíù Àyìndé yẹn, ẹ yẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa, ṣé kí Wàsíù Àyìndé ṣẹ̀ṣẹ̀ ń gbé plane níbẹ̀ yẹn ni? Ẹ yẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa, torí pé jealous ó máa ń wà nínú nǹkan gbà míì. Ọ̀rọ̀ mi máa yàtọ̀ torí gbogbo wa ò lè sùn ká darí síbi kan láéláé. Jealous ó máa ń wà nínú nǹkan míì gbà míì pé ẹ ṣèbí wọ́n lè yan Tinubu. Nǹkan tó ṣe fún Wàsíù Àyìndé yẹn, wọ́n yọ oró Tinubu lára Wàsíù Àyìndé ni. Ṣọmọ Yorùbá ní ọmọ pilot yẹn? Kí ni nǹkan tó mú ṣerú nǹkan báyẹn? Wọ́n yọ oró Tinubu lára ẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ lọ mọ̀. Wọ́n ó yọ oró Tinubu lára ẹ̀ pé wọ́n ló súnmọ́ Tinubu, ṣèbẹ́yìn lẹ́jọ́ ń jẹ fàájì yẹn. Má worry, àìbí post tá a wà náà ní ta lè fi disgrace yẹn, and máa disgrace yẹn bí tí o sì nǹkan tó máa ṣe. Ṣèbí nǹkan tó ń ṣe fún King Wasiu Ayinde nìyẹn. Ó lè kọ̀wọ́ náà lọ́la kó gbẹ́nu sọ̀hún oní comment òṣì. So gbogbo yín, inú yín dùn, Wasiu Ayinde ìjábọ̀ ẹnìkan wú yín lórí láàrin Yorùbá sí Yorùbá náà. Mo tún rẹ̀yìn ọmọ Yorùbá tẹ̀ ń post yẹ, inú yín dùn pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí wẹsẹ̀ bí alátara pé ẹ̀ like ẹ̀ àbí pẹ̀lẹ́ bọ́n. Mo mọ̀ pé tó bá nírú èèyàn bẹ́ẹ̀ yẹn nínú family ẹ̀, ò ní fẹ́ kó jábọ̀ náà, àbí? Tí wọ́n bá nírú èèyàn báyẹn nínú family ẹ̀, ṣé wàá jẹ́ kó jábọ́ ni? Tó bá nírú èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́mọ, ṣé wàá jẹ́ kó ṣubú ni? Oníkálukú ló ń protect nǹkan ẹ̀. Bọ̀ àmọ̀ràn màá kàn gbẹ̀yìn ọmọ Yorùbá, ṣé rí kí nǹkan ṣẹlẹ̀ sọ́mọ ya yín kẹ́ máa gbé ṣe ẹ̀yẹ́ yẹn? Ẹnu ẹlẹ́wà yẹn òun náà ló sì jẹ́ kẹ́ wà lójú kan tí Boko Haram ń darí yín ní Nàìjíríà. Ẹ lọ́pọlọ kankan, kò sọ́pọlọ lórí yín. Gbogbo ẹ̀yin tẹ́ post kìíní yẹn, kò sọ́pọlọ lórí yín, confirm kí máa sọ fún yín. Ẹ post ẹ ní friend ẹlòmíì ní 20,000 love and like, inú ẹ dùn pòun trend torí pòun post Wàsíù Àyìndé. Àwọn ẹlẹ́yà tó jẹ́ àwọn opponents, wọ́n post yẹ torí pé wọ́n fẹ́ disgrace yẹ, wọ́n fẹ́ lò ẹ̀. Ẹ̀yin tẹ́ tún jẹ́ Yorùbá náà, ẹ tún bá now kò lè ṣẹlẹ̀ sí èèyàn mi, bàbá mi, kí n wà happy pé ok, nǹkan báyìí ṣẹlẹ̀, kí ló bá dé? Ẹ fẹ́ yẹ cup èèyàn wò pé kí ló wà ń bẹ̀ láàrin Èkó sàbújá. Ẹ fẹ́ yẹ cup ẹ̀ wò, ṣẹ́ni ṣe ṣẹ̀ṣẹ̀ dámọ̀ ni? Ẹni tó ń lọ sí US, Spain, all everywhere tí wọ́n disgrace, láàrin Àbújá ń bẹ̀ yẹn sí Lagos State lẹ́wà disgrace wọn. Ẹ máa ṣe lọ, kò sí wàhálà. But ẹ̀yin ọmọ Yorùbá tẹ́kọ̀ọ́ post ẹ̀ ni mo bá lọ́rọ̀. Ẹ jẹ́ lọ jáwọ́ nínú pé téèyàn bá ṣubú lẹ́ mọ́ máa gbé ṣe yẹ̀yẹ́. Láì jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa wà lójú kan nìyẹn, tẹ́ máa gbó bí ajá tí bandit á dẹ̀ máa control yín. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tẹ́ ẹ bá ti lè mọ̀ pé no, ọmọ ọmọ wa lẹ́ni nǹkan ṣẹlẹ̀ sí, ó yẹ ká dúró tì í. Wẹsẹ́ eléyìí náà tẹ̀ tó máa jẹ́kọ̀ọ́ fún yín torí bó ṣe wà yẹn. Ẹ jẹ́ kí n tún sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Wẹsẹ́ King Wasiu Ayinde, nǹkan tẹ́ ṣe lẹ́ gbà o, torí pé àwọn ọmọ Yorùbá kan náà wà tó jẹ́ pé wọ́n jì sọ́fìn, tẹ́yìn náà dákẹ́ tẹ́ sọ̀rọ̀. Ẹ dẹ̀ lágbára yẹn lọ́wọ́. Ibi tí mo ti fẹ́ fi gun yín lára ń titi yín nìyẹn. Mo ṣe wà, mo like everybody, mi dẹ̀ hate anybody, but you do normal, you see normal, bros. Nǹkan ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá lóòótọ́. Ìgbà tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho, a rí tí ẹ kọrin ipe àkàn fi bọ̀, ó ti bọ́ sílé tàwa. Ẹ sọ̀rọ̀ pé kàn fa láyé lẹ̀. Mi ì dẹ̀ rí yín ní ìrì ẹni yẹ̀yẹ́ torí ẹ̀ bọ̀ sórí social media láti ṣe yẹ̀yẹ́ anybody. Bọ̀ aláyé tí nǹkan náà bá ti ṣẹlẹ̀ sáwọn ọmọ ìyá yín tẹ́ jẹ́jẹ́ Yorùbá, ẹ̀yin náà ẹ máa sọ̀rọ̀, ẹ ká máa mọ̀ opinion yín. Ó ti yé. Bọ̀ tèmi, ọmọọba, mo ṣe rí kinní yẹn, mi ò like ẹ̀. Ní ti tèmi, mi ò like ẹ̀ pé ẹ kàn lọ mú ẹ fẹ́ fi plane gbà wẹ̀sẹ̀ wá pé wẹ̀sẹ̀ lágbèrò, ẹ pé wẹ̀sẹ̀ ní tọ́gì. Ẹ ṣé ìwọ̀n kan mọ̀ ìta náà ló ń jẹun ìta ni? Ṣọmọ inú ilé máa ń ṣoríire ni? Ọmọ ta ló ń jẹun ìta náà mà nìyẹn o. Ọmọ líle làwa o, bọ́ à ń ṣọmọ lè. Ìwọ tó bá ti jẹ́ ọmọ ìta, tó bá yẹ pé olówó lọ́wọ́, tí ìṣe pé òṣè ń tò lẹ́yìn ẹnìkan láti rówó jẹun, tó yẹ pé ọ̀gá ni ẹ wà understand nǹkan tó ń wà sí òṣìṣẹ́ ṣe yẹn. Kò ń ṣọmọ àṣè ló sọ fún ẹ. Tó bá yẹ pé ọmọ àṣè ní play máa pa bọ̀, kò ń ṣọmọ àṣè. Ọmọ ta ló ń jẹun ìta? Ṣé ṣeréṣeré lẹ pé nìkan tó máa ná bẹ́ẹ̀lì sórí èèyàn ní lágbo? Ẹ̀yin nípò yìí, ẹ kàn ń wẹ ọ̀rọ̀ social media lẹ́kọ̀ọ́ lọ́ fi ń judge. Ẹ mọ̀gá nínú master, ẹ̀ mọ̀gá tó ń pè ní ìgboro, ìgboro jù gbòòrò lọ. Ṣe rò pé ọmọ àṣè ló ń jẹun oríta ni? Nǹkan tó fi jọ́mọ̀ gbòòrò ló fi hàn yín yẹn pé náà ò lè ẹ lè pa mí, ẹ lè gbá, but it's a disgrace to K1.
Disgrace ni ọmọbìnrin yẹn ṣe. Ṣọmọbìnrin yẹn ò lọ́kọ ńlé ni? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbéṣẹ́ rù, tẹ́ máa ń gbéṣẹ́ rù, mo believe pé gbogbo ẹ̀yin blogger yẹn báyìí sìn, tó bá ti sack ọmọ yẹn sìn, ẹ máa wáṣẹ́ fún. Tó bá sack ọmọ yẹn, ta ló lọ́wọ́lọ́wọ́ ń sìn? Ta ló làbújá tẹ̀ ń sọ yẹn? Ẹni ẹ̀ wọ́n ban Wàsíù Àyìndé sí fún 6 months. Tó bá ban Wàsíù Àyìndé fún 2 weeks kí n bend, ẹ máa tọra yín jẹ. Wọ́n ban Wàsíù Àyìndé pé wọ́n sọ pé kí Wàsíù Àyìndé má gun plane òfurufú kan lọ́wọ́. Ẹ máa tọra yín. Ẹgbẹ́jọ́ ìjọba Nàìjíríà lọ kóòtù. Ta ló ní kóòtù òun? Ẹ̀rín yín pa mí. Nǹkan tó yẹ pélé náà ti máa settle ẹ̀, wọ́n máa settle ẹ̀ tán, wọ́n máa lé kinní kan lọ lọ́kọ́ tó fàbọ̀ bá kinní kan ni. Ọmọ tó drive yẹn, bó ṣe wà yẹn, ọmọ yẹn máa jẹ́. Ẹ̀rín yín pa mí. Ọmọ tó yẹ kẹ́ fi post protect, kò tiẹ̀ kí kinní ẹ̀ dórí social media rárá. Ẹ ká sọ tọrọ fúnra wa. Ṣé tọmọ yẹn bá safe, tó bá safe alive, ṣé safe lẹ́nu iṣẹ́ yẹn? Ẹ mọ̀ pé àwọn kan ló fi sẹ́nu iṣẹ́ yẹn, àwọn kan ló fi sẹ́nu iṣẹ́ yẹn. Òṣèlú ló dẹ̀ wà nù nǹkan tó fi sẹ́nu iṣẹ́ yẹn. Ẹ tiẹ̀ ẹni bá lóye, tó bá lójú inú ló máa understand nǹkan tí mo sọ yìí. Kò sí yẹ kẹ́ post matter yẹn. Cameraman tó ṣe cameraman gan, àkóbá àdàbá ló ṣe fọmọbìnrin tó wa plane yẹn lọ́jọ́ yẹn. Tẹ́ ẹ bá mọ̀, kẹ́ lọ́ máa mọ̀ àkóbá àdàbá. So Wàsíù Àyìndé, ẹ wo ẹ, wọ́n ní kíní kan ọjọ́ kan lọ ọdẹ afífìlà pé nígbà yìí mọ́. Wàsíù Àyìndé, ẹ ti rẹ́rìn ẹ̀ báyìí, àbí ẹ ti rẹ́rìn ẹ̀, àbí payback nǹkan, payback ṣẹ́yìn máa bá wà ń bẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń post ẹ̀, tẹ́ ń gbé Wàsíù Àyìndé ṣe ẹ̀yẹ, ṣẹ́yìn lẹ́ lọ́ máa bọ́mọ yẹn apologize, wọ́n bá sack ẹ̀? Àbẹ́mọ̀ kan ti dá dúró lẹ́nu iṣẹ́ náà, wọ́n ti dán ọmọbìnrin yẹn dúró lẹ́nu iṣẹ́, wọ́n máa padà gbà á sẹ́nu iṣẹ́ yẹn. Àṣírí tó wà ní politics ni mo sọ fún yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín kò wá street ní ẹ̀mọ́ kankan pa ẹ̀. Wọ́n máa padà gbà á sẹ́nu iṣẹ́ yẹn bọ̀, wọ́n máa dàbí fìdí ẹni wọ̀, wọ́n ò ní sọ fún ẹ mọ bọ́ ṣe tó lọ parọ́ tilẹ̀ ni, tó lọ parọ́ tilẹ̀. Tẹ́ bá rántí ìgbà yẹn, Buhari celebrate ẹ̀, ó congratulate as a woman pilot. Ṣó pé one month, ṣó pé 2 months, wọ́n fi ṣe kí ni? Ẹ bá yẹn sọ̀rọ̀ tán, ẹ̀ ń post ọmọ yẹn, ẹ̀ ń post nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ kẹ́ delete dànù, kẹ́ delete ẹ̀ all over social media, kẹ́ má yẹ kẹ́ nìkan kan rí. Ẹ lọ fẹ́ ṣe ẹ bó ṣe wà. Gbogbo nǹkan tẹ́ post yẹn, ẹ fi ṣàkóbá àdàbá fọmọ pilot yẹn ni. Ẹni yín pa mí, ẹ mú àfà. Mo kàn ń gbọ́ everybody tó kàn post ẹ, wọ́n kàn post ẹ, Wàsíù Àyìndé ẹ kíní kan, Wàsíù Àyìndé ẹ kíní kan. Wàsíù Àyìndé fi trend ni. Ṣe gbogbo yín lẹ dárúkọ ẹ báyìí? Èmi gan ó yá, iṣẹ́ yẹn gan tún mú èmi náà dárúkọ ẹ, torí mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀. Bọ́n mo kàn jẹ́ kó yé yín ni pé àkóbá àdàbà lẹ fi ṣe fọmọ pilot yẹn. Tẹ́ ẹ bá mọ̀ òkè, wọ́n máa lé kinní kan lọ, wọ́n máa fà bàbá kinní kan ni. Ẹ inú ayérayé wà. So gbogbo àwọn aláyé tó rírun fún tó ń da bọ́ǹdù bọ́ǹdù yẹn, ẹ mọ post wọn ní country ṣá. Àwọn ẹ̀jẹ̀ Wàsíù Àyìndé tó lẹ́nu ṣe rò pé lady yẹn lè lọ, ó lè gbé wájú lé wọn kọjá kan kì í ṣá. Ẹ mọ̀ kan tó ń pè ní enemy tro enemy, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀tá mi ni. Ẹ tí mọ̀ kan tó ń pè bẹ́ẹ̀. Ó dìgbà tẹ́lómi bá ṣe aláyé kan níta, tọ́wọ́ bẹ̀ sí ń lají mọ́ ẹ lórí ní bus stop bus stop, ló bá àwọn kan tó ń pè ní street. Ó tí mọ̀ kan tó ń pè ní street. Gbogbo ẹ̀yin tẹ́ ń post kìíní, ẹ̀ tí understand, ẹ̀ lè understand. Ẹ̀ ń gbé Wàsíù Àyìndé ṣe yẹ̀yẹ́. Ṣe rí àwọn kan wà sí yẹ kó wọ́n kàn jókòó báyìí, wọ́n fọwọ́ lérán báyìí, bó ṣe lọ náà wò bọ̀ tí wọ́n ní pé kó yí báírò, kó dẹ̀ fi fóònù pàṣẹ. Kò jù yẹn lọ. Tó bá ti gbé fóònù pé ẹ lo, ẹ wá, ẹ mú ọmọ yẹn balẹ̀, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹ ṣe ẹ lọ post ọmọ, ẹ lọ post, ẹ lọ post ẹ. Tẹ́ bá fẹ́ protect ọmọ pilot yẹn, tẹ́ bá love and like, ẹ má delete fídíò yẹn dànù. Ẹ bẹ̀rẹ̀ sí post yẹ torí pé ẹ fẹ́ gbé Wàsíù Àyìndé ṣe yẹ̀yẹ́ bọ̀. Ẹ rò ó jinlẹ̀ pé kí ló máa, kí ni payback kíní, kí ló máa padà tẹ̀yìn kíní wa. Mo sọ tèmi o.